Ẹ wo ẹ̀fì ẹlẹ́jọ́ fẹ́ bá wọ́n ní 19 láti lọ àbọ̀dàdà yìí kò jọ ẹ lọ, kí ló ṣẹlẹ̀?
Àtàárọ̀ báyìí ni àwọn méjì ti ń pariwo, wọ́n ti dànù ilé yìí, wọ́n sọnù ilé di Fuji House of Commotion. Mo ti làjà, ẹ̀mí mi ti fẹ́ pè.
Ẹ sọ fún mi pé kó fún mi ní scarf ọ̀pẹ, ṣé bá méjì lè ra scarf, kó fún mi ní tọ̀dọ̀ mi náà.
They can't be trusted. Àwọn obìnrin ṣe trust. But these are my perfume. Kí ló ṣe get ẹ̀?
The thing is, bí a kà sọ pé spirit ń bá mi ṣiṣẹ́ ṣe mọ́. The other day when I saw you, I sọ fún yín pé òórùn yín pé I could tell that it's Dior.
Shebi is my dad.
Kì í ṣe lásán bàlá ń jẹ àbálà ní jẹ́ mímọ́ lọ́la.
Now tí àwọn èèyàn bá gbọ́ ẹ̀ ń sìn báyìí, wọ́n ní àwa ò ní family, ànọ́mọ, àní kankan, àníṣẹ́. Àwa náà ní family, àwa náà dẹ̀ níṣẹ́ lọ́wọ́, àmọ́ bá ṣe manage méjèèjì ni now.
Báwo náà ti sà? Ẹ sọ báwo náà ti sà? Day àti night. Oh, ẹ sà, ẹ jẹ́ ẹ̀rọ máa mú kí ní bí ọmọ kan mọ́ sà.
Iyọ̀ ayé. Ìyẹn bọ́ ọmọ ìyàwó mi dáadáa. Sọ́ọ̀tì iyọ̀ ayé gbọ̀ngàn nìyẹn. Àbúrò mi
Èmi máa fi máa yẹn lẹ̀. Èèyàn tó ga, tó dúdú, tó sì ń gbọ́nlẹ̀, tó tún wá lówó lọ́wọ́. I live and in pain. Wo, I'm not leaving that man no.
But it's so clear pé máa yìí kò kí n cheat lórí ìyàwó ẹ̀. Why don't you just let go of him?
Rárá o, mo ti dá padà fún ọ. The one I want to buy for her is me you buy.
It's okay, it's okay.
Ó greedy o, ta ló fi jọ?
Ẹ wọ́n bí ẹlẹ́rìí. Let them ask you.